Ọlọ́run. Wá tẹ́wọ́ sí Ọlọ́run.
Tẹ́wọ́ sí i.
Ẹ bá mi pariwo Allah.
Allahu Akbar.
Ẹ wá tẹ́wọ́.
Tẹ́wọ́.
Torí ìṣẹ́jú 5 la fẹ́ lò bíbá. Wá tẹ́wọ́. Wàhálà yóò jọ eré o. Kò ń ṣe eré. Ó dàbí àwàdà. Bẹ́ẹ̀ kì í ṣàwàdà. Tòótọ́ lọ̀kadìgbò pariwo lórí rédíò.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá mi, ẹ bá ń gbowó mi torí ẹ jẹ mí lówó announcement. Wọ́n pariwo lórí rédíò pa fẹ́ ṣe Ramadan lecture. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀kadìgbò wá pèrò, wọ́n pè èèyàn.
Wọ́n pè èèyàn, wọ́n
Ìjẹ́ tó bá pe àwa èèyàn yìí wá síbi tá a bá wá, ta ló fẹ́ jókòó sórí àga?
Allah.
Ẹ bá mi pariwo Allah.
Allahu Akbar.
Gbogbo wa, ẹsẹ̀ wa la fi rìn débi. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó jálá àbọ̀ ara gan, mi ì fi yọ̀ wọ́n, mi ì fi bú wọn. Wọ́n débi. Kí náà fi ṣe? Wọ́n fi dúpẹ́ fọlọ́run ọba subhanahu wa ta'ala ni. Ìwọ ò wá mọ pẹ́ dún fọlọ́run ọba tó ṣọ́ ẹ láti bẹ̀rẹ̀ Ramadan. Ṣé ẹ rántí pé àwọn kan lájọ ń sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ Ramadan?
Bẹ́ẹ̀ni.
Àmàjọ bẹ̀rẹ̀.
Àjọ bẹ̀rẹ̀ o.
Àwọn kan lájọ bẹ̀rẹ̀ tó dórí 10 tí wọ́n sí láyé mọ́.
Ẹlòmíì ò jẹ́ sáré
Àwọn kan lájọ wà láyé tájọ bẹ̀rẹ̀ tájọ lórí 20. Wàláì wọ́n sí mọ́ lẹ́nìí. Àwọn kan wà tájọ sùn alẹ́ àná, wọ́n ń dámọ̀ràn pé tó bá di láàárọ̀ ọ̀la, wọ́n á pàdé mi lé. Wọ́n jí sáyé wọn lénìí.
Wọ́n jẹ́ sàrí.
Táwa ni wọ́n jẹ́ wájú Ọlọ́run.
Allah.
Ọlọ́run wá ṣọ́ ẹ, ó wá wà láyé, ó wá lẹ́sẹ̀, ó lápá, ó lajúlẹ̀, ó fi ríran, ó gbápá, ó ṣe é gbé, ó gbẹ́sẹ̀, ó ṣe é fi rìn, omi ara, ara ẹ̀ mì.
Ó lẹ́sẹ̀. Ó lápá. Ó lajú. Ó sọ̀rọ̀. Ó gbẹ́. Àmúdá.
Mo ní mo dúpẹ́ ó ṣe é, mo dúpẹ́ ó ṣe é.
Ṣe.
Ó láṣẹ gbọ́rọ̀ mi gbà, mo dúpẹ́ ó ṣe. Allah, mo dúpẹ́ ó ṣe o. Ó láṣẹ gbọ́rọ̀ mi gbà.
Mo dúpẹ́ ó ṣe.
Mo ní àrà ń sán lọ́tún, atẹ́gùn ń fẹ́ lòsì. Ìjìjà ni wàhálà yìí ṣe bọ́lọ́hún ló yọ mí o. Mo dúpẹ́ ó ṣe o. Ó láṣẹ gbọ́rọ̀ mi gbà. Mo dúpẹ́ ó ṣe. Mo ní láì wọ́sàn, ẹ̀rù Ọlọ́run bá mi o. Mo rà láìsàn tó ń ké ìrora, ó ta mí, ó ń ro mí. Àwọn kan ò mà lè dá mi, ọ́síjìn kan fi mí. Àwọn kan ò mà lè dá sàn, láì lo kánú lárọ̀bà. Mo wá gbéra mi sí pòsíṣàn wọn. Ó ní ọpẹ́ ló jáde lẹ́nu mi. Mo dúpẹ́ ó ṣé o. Mo dúpẹ́ ó ṣé o. Ẹni tó lórí ẹ̀ka yìí. Ọ̀rọ̀ mi kà á. Mo dúpẹ́ ó ṣé. Mo dúpẹ́ ó ṣé. Mo dúpẹ́ ó ṣé o. Bọ́lá ṣe gbọ́rọ̀ mi gbà. Mo dúpẹ́ ó ṣé. Allah, mo dúpẹ́ ó ṣé o. Bọ́lá ṣe gbọ́rọ̀ mi gbà. Mo dúpẹ́ ó ṣé. Mo ní pé ọpẹ́ lọ́lọ́run péré. Kámi àdúpẹ́ o. Ọpẹ́ lọ́lọ́run péré. Kámi àdúpẹ́. Ẹrú bá dúpẹ́ oore, yóò gbà mí hàn. Bí ó sì dúpẹ́ oore, yóò ṣàbámọ̀. Ọpẹ́ lọ́lọ́run péré. Kámi àdúpẹ́. Máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́. Ọpẹ́ lọ́lọ́run mi ń fẹ́. Sọ́lọ́ lọ́nà obìnrin kẹrin. Ó yẹ pariwo pé Allahu Akbar kabira. Ẹ jẹ́ àjókòó.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.